Máa kí wa wípé a kú dédé àkókò yìí níbi gbogbo tí ẹ ti ní àǹfààní láti máa wo ìkànnì Olómi Ọgbọ́n TV yìí lórí ìkànnì YouTube. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ alátìlẹyìn wa, ẹ̀yin olólùfẹ́ wa lórí ìkànnì yìí. Ẹ mọ̀ wípé àwọn ò ní bá wọn hèrà tí ò lọ́mọ nínú. Bí ò bá sì nídìí obìnrin kì í jẹ́ kúmọ́lú. Àwọn ò ní dédé jáde láti wá máa sọ àwọn ìròyìn tàbí àwọn ọ̀rọ̀ tá ò mọ kúlẹ̀kúlẹ̀ nípa rẹ̀. Èyí náà mo fi ń kí gbogbo ẹ̀yin alátìlẹyìn wa wípé ẹ ṣeun. Ẹ̀yin tẹ́ ẹ wà lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ̀yin tẹ́ ẹ wà lókè òkun pátápátá. Báwo lójú ọjọ́ ṣe rí? Ó dá mi lójú wípé ojú ọjọ́ dára. Bójú ọjọ́ ṣe dára lápọ̀dọ̀ tiwa náà ń bì báyìí. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ tèmi, Oyènẹ́kàn lórúkọ bàbá mi. Olómi Ọgbọ́n làwọn èèyàn ń pè mí, ọmọ ara aké ni mí. Màjó méjì ọmọ ẹrú ní sinmi ẹ̀kọ́ kì í sì nà. Ìṣọ̀lá Akérèfínú sọgbọ́n yẹn náà rèé. A tún ti gbé kinní ọ̀hún dé. Ẹ tún wá nǹkan fìdílé tàbí kẹ fìdílé nǹkan. Ẹ jájọ jẹ̀gbádùn ìròyìn tí mo mú wá fún yín láàárọ̀ níyì. Bó tilẹ̀ jẹ́ wípé ìròyìn yìí ó bani nínú jẹ́ púpọ̀, bẹ́ẹ̀ sì rèé ó kàn mí lóminú. Mo fẹ́ rọ gbogbo wa lórílẹ̀‐èdè Nàìjíríà, yálà gbogbo ẹ̀yà kẹ́yà tá a bá wà, bóyá Yorùbá ni, bóyá Haúsá ni, bóyá Ìgbò ni, bóyá Urhobo ni, ẹ̀yà kẹ́yà tá a bá wà, àwa tá a wà nílẹ̀ yìí tàbá wa tá a wà lókè òkun, mo fẹ́ rọ̀ wá, bórílẹ̀‐èdè Nàìjíríà sì ṣe wà lọ́wọ́lọ́wọ́ yìí, mo fẹ́ rọ̀ wá láti máa gbàdúrà fún gbogbo àwọn ọmọ ológun pátápátá o. Nítorí wípé ọ̀bọ wọn ń làágùn, ìran rẹ̀ ni òjá mọ̀. Wọ́n ń gbìyànjú ẹ̀mí ara wọn báyìí ni wọ́n sì ń fi ń wéwu fún àwọn ará ìlú tí wọ́n ń dáàbò bò ó. Àwọn Boko Haram, àwọn Fúlàní, àwọn agbébọn, wọn ò wá dúró sínú igbó mọ́, wọn ò wá dúró sẹ́bàá ọ̀nà tí wọ́n ń jiyàn gbé mọ́. Àwọn aráàlú ni wọ́n kọlù tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ wá wò ó lórílẹ̀‐èdè Nàìjíríà bí àwọn ikọ̀ agbésùmọ̀mí yìí bí wọ́n ṣe kọlù àwọn ọmọ ogun. Ó bani nínú jẹ́, kódà ó bà wá lẹ́rù tí àwọn agbésùmọ̀mí yìí tí wọ́n bá lè gbìyànjú tí wọ́n wọ bùbá àwọn ọmọ ogun, tí wọ́n ṣe wọ́n ṣìbáṣìbo, tí wọ́n ṣe wọ́n bá ṣe ń sojú, tí wọ́n gbẹ̀mí lẹ́nu àwọn ọmọ ogun lọ rẹ́rẹ́rẹ́. Ibo ni káràlú fọkàn sí? Soldiers are trained to kill. Wọ́n kọ́ wọn, wọ́n train wọn lójúnà láti lè jagun ni. Tó wá fi lè mú kí àwọn Boko Haram wọ bùbá wọn lọ. Ó bani lẹ́rù o, ó sì gbomijé lọ́kàn wa pọ̀. Ìwé ìròyìn Punch gbé e jáde lónìí níbi tí wọ́n ti sọ wípé àwọn òǹkà tí wọn ò tẹ́ ò tí ì mọ̀ tó jẹ́ àwọn ọmọ ogun lórílẹ̀‐èdè wa Nàìjíríà, òun náà ni wọ́n ti gbẹ́mìí mì pẹ̀lú ìkọlùkọgbà eléyìí tó ṣẹlẹ̀ sí báràkì àwọn ọmọ ogun tó wà ní agbègbè Sabongari níjọba ìbílẹ̀ Damboa ní ìpínlẹ̀ Borno lọ́jọ́ Ajé Monde ọ̀sẹ̀ tá a wà nínú rẹ̀ yìí ni. Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà à ń pọ̀rọ̀ yìí lówe, ó ti ń láró nínú, ó ti ń láró nínú. À ń sọ wípé àwọn ará bíbá yìí wọ́n ń dààmú wá pọ̀. Ó dàbẹ́ ní wípé àṣejù àti àsọdù ọ̀rọ̀ fẹ́ wà fáwọn aráàlú. Ó fẹ́ dàbẹ́ ní wípé àwọn ọmọ ogun wọn mọṣẹ́ wọn ń ṣẹ́, wọ́n mọṣẹ́ wọn ń ṣe, ṣùgbọ́n àwọn ará bíbá yìí wọ́n pọ̀ bẹ́ẹ̀ ni wípé ó ń nágbára ń bì kan tó jẹ́ wípé kò sí nǹkan táráàlú lè ṣe fún wọn tàbí táwọn ọmọ ogun lè ṣe fún wọn. Irú gbójúgbóyà wo kéèyàn wọ báràkì àwọn ọmọ ogun lọ? Onítọ̀hún ó jẹ́yàn rẹ̀ ń ṣu. Àwọn eléyìí wọ́n jẹ́yàn wọn ń ṣu. Wọ́n gbé sùúlẹ̀, wọ́n sè é, wọ́n gún lódó, ó di yán, wọ́n ṣètún wá jẹyán, kódà wọ́n tún fẹ̀fọ́ jẹyán. Wọ́n dẹ̀ ya wọ báràkì àwọn ọmọ ogun. Wọ́n wọ báràkì àwọn ọmọ ogun lọ́jọ́ Ajé Monde ọ̀sẹ̀ tá a wà nínú rẹ̀ yìí ni o. Wọ́n dẹ̀ pa àwọn ọmọ ogun lọ rẹ́rẹ́rẹ́ ní Bọ̀ọ́nú. Ẹ́ ìtí wọ́n ṣe níta ò tó. Ìròyìn ìwé ìròyìn Punch gbé jáde gẹ́gẹ́ bí ìròyìn tó ń jẹyọ jáde.
Nígbà tí wọ́n ṣe ìkọlù sí ibùba àwọn ọmọ ogun yìí, ìkan lára àwọn tí ó jẹ́ ará agbègbè Dambo yìí tí wọ́n pe orúkọ rẹ̀ ní Abba Usman, òun náà ni ó ń ṣàlàyé fún àwọn akọ̀ròyìn wípé kíní ọ̀hún náà ó dé bá àwọn ọmọ ogun yìí, ó dé bá wọn lójijì bí wọ́n ṣe ju àdó olóró kan eléyìí tí ó kọ́kọ́ bú gbàmù. Ẹ mọ̀ wípé kọ́lọ́hún gbà yàn, kọ́lọ́hún gbà wá lọ́wọ́ ẹni tí ń sọ ni táwa ò sọ ọ́. Ọlọ́run nìkan ṣo ni ó jẹ́ wípé kò síbi tó o lè ka mọ́, Ọlọ́run ni ó mọ̀ jẹ́. Ṣùgbọ́n àwọn èèyàn tá a máa ní ìjà wà, ìjà ò sí, always guiding, ó dúró tì kanra tì kan, irọ́ mà ní, ayé ò mà ní mú wa. Ẹni táráyé bá fẹ́ mú, wọ́n lè fi odindi ọdún 5, wọ́n lè fi máa ṣọ́ káráyé má mú wa. Àwọn ikọ̀ Boko Haram yìí, ó dá mi lójú, wọ́n ti máa ṣọ́ ìjáde àti ìwọlé àwọn ọmọ ogun nínú báràkì yẹn. They will have studied that barrack. Ẹ gbọ́ ná, ẹ gbọ́, kí ló dé? Kí ni wọ́n tún, kí ni báràkì ṣe fún wọn tó jẹ́ báràkì ni wọ́n lọ kọlù ná? Nígbà tí wọ́n ti kọlù báràkì nísìn, káwọn aráàlú yẹn kí wọ́n má ṣàfírà o. Àwọn aráàlú yẹn kí wọ́n má ṣàfira, nítorí wípé ìgbàgbọ́ wọn ni wípé àwọn tó ń dáàbò bò wọ́n nílùú yẹn, òun náà ni àwọn ọmọ ogun. Ibùbá àwọn ọmọ ogun ni wọ́n dẹ̀ ti kọlù yìí. Ẹ gbọ́, ọmọ ogun tó rí bá kó yọ, ṣó sì máa dúró ń bẹ̀? Ṣó máa dúró ń bẹ̀ dì sí yìí látọjọ́ ajé Monday? I am very sure yìí pé kò ní sí ọmọ ogun kan bẹ̀. Tọmọ ogun bá tẹ̀ wá wà ń bẹ̀, wọ́n kàn máa survey round ni. Wọn ò tún mọ ibi tí àwọn ikọ̀ agbésùmọ̀mí yìí tún máa jẹyọ jáde. À ń pariwo tiwa, ẹ ti rí ipá wa aráàlú, kì í ṣe wípé à kàn ń déédéé pariwo. Báwo wá ní káràlú ṣe máa wá gbáradì sílẹ̀ wípé at any time àwọn ará bíbá yìí lè jọ dé o? Ṣé báwa aráàlú náà, ṣé bá aráàlú náà ṣe máa wò rèé? Ẹ́ ibi tá a ti máa fi òye gbé kinní tó ń tẹ tá à ń wí yìí rèé o. Àwa ilẹ̀ Yorùbá, níwọ̀n ìgbà tí wọ́n lè ṣe lè ní apá òkè ọya tí wọ́n kọlu báràkì, ẹjọ́ ibo gangan ló tún nágbára? Ibo ni security ti tight jù? Ibo ni security ti tight jù tó ju báràkì lọ? Ẹ jáde, ẹ sọ fún mi, ẹ sọ fún mi. Ṣé Aso Rock àbí? Aso Rock, àwọn civilians wà ń bẹ̀, kì í ṣe gbogbo àwọn tó wà ń bẹ̀ lólógun, ṣùgbọ́n barrack, gbogbo àwọn tó wà ń bẹ̀ ológun ni wọ́n. Àwọn tí wọ́n ń kó lọ sójú ogun ni, àwọn tí wọ́n ready láti lọ sójú ogun ni, àwọn tí wọ́n ń yìnbọn ni, tí wọ́n kì í ka ọta àbọn, tí wọ́n kì í kà lé wọn lọ́wọ́. If these people are able to conquer barrack ní Bọ̀ọ́nú lọ́jọ́ ajé Monday ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí, ẹ jọ̀ọ́, ibo gan-an ni wọn ò lè kọlù? Nítorí ẹ̀ ló ṣe jẹ́ pé kó lórí dorí ẹ̀ mú o. This Nigeria, kí olórí kó dorí ẹ̀ mú. Ẹni bá màdúrà gbà, kó máa gbàdúrà pé Ọlọ́run máa dáàbò bò mí, má jẹ́ rìn lọ́jọ́ tẹ́bí ń pa ọ̀nà. Ẹni bá mọ oògùn sà, kó lọ máa ṣàgùn ẹ̀. Ẹni bá mewé já, kó lọ máa jẹ́wé. Ẹni bá mọ Kùránù kà, tó bá mọ tẹ̀síbílì fà, kó lọ máa fà á. Nítorí àwọn tó ń ṣọ́ wa rèé o. Kọ́lọ́hun nínú àánú ẹ̀ kó wò ó wípé àwọn ọmọ ogun yìí, wọ́n fi ẹ̀mí wọn, wọ́n fi fún orílẹ̀-èdè yìí. Nítorí láti ìgbà tí wọ́n bá ti wọṣẹ́ báyìí ni wọ́n ti tọwọ́ bọ̀wé ikú wípé ẹ Mo ṣetán láti fẹ̀mí mi lẹ̀ fórílẹ̀-èdè yìí. Kọ́lọ́un bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́ rere, kó sì torí àánú ẹ̀ kó tu àwọn mọ̀lẹ́bí wọn lọ́kàn. Ìyẹn kí ìjọba kọ́tù má wá fi ẹ̀tọ́ àwọn mọ̀lẹ́bí wọn kó má tún fi dùn wọ́n, kó má máa fi dà wọ́n láàmú. Ibẹ̀ kọ́ ni mò ń lọ lénìí. Ibi tí mò ń lọ ni wípé káwa Yorùbá ká kẹ́kọ̀ọ́ ńbẹ̀ o. Ẹ bá mi sọ fáwa Yorùbá ká kẹ́kọ̀ọ́ nínú ẹ̀. Ká kẹ́kọ̀ọ́ nínú ẹ̀. Kò síbi tí wọ́n lè kọlù mọ́. Kò sí. Nítorí ó ń yà mí lẹ́nu, ó ṣe mí ń kàyéfì, ó sì ń dùn mí pọ̀. Ẹ́ kọ́lọ́hun nínú àánú ẹ̀ kó bá wa dá sọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà yìí. Ní òní ní ìròyìn tún gbé jáde pé lánàá wọ́n tún ti padà sí ẹnu láti bẹ̀rẹ̀ sí ní máa jíròrò lórí bóyá kí wọ́n dá ọlọ́pàá ìpínlẹ̀. Kódà wọ́n tún ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lórí kí wọ́n dá àwọn ọlọ́pàá ìjọba ìbílẹ̀, kí wọ́n dá yẹn náà lẹ̀. Bóyá táwọn ẹ̀ṣọ́ aláàbò gan bá tẹ̀ ẹ́ pọ̀, ọkàn á balẹ̀. Ẹ má gbàgbé, bá mi subscribe torí Ọlọ́run sórí ìkànnì Olómi Ọgbọ́n YouTube TV yìí. Ẹ bá mi share, ẹ jẹ́ kó délé kẹjọ dòkò, ẹ like, ẹ comment sábẹ́ ẹ fídíò yìí, kẹ́yìn náà fi èròǹgbà yín ṣọwọ́. Èmi tí yín tòótọ́ o, Olúṣọlá Ìṣọ̀lá ló kọ mí, Ìṣọ̀lá Akérèfínú ṣọgbọ́n, Ìṣọ̀lá oníròyìn ló sọ wípé láyọ̀láyọ̀ la pàdé, ó dàbọ̀.